Koiki Media bring the world closer to your doorstep. Ẹ káàárọ̀, àkójúmọ́, àkójúmọ́ mọ́, àkójúmọ́ mọ́, ojúmọ́ ire ló mọ́ gbogbo wa léni o. Ìní ní ọjọ́ 5 nínú oṣù keje ọdún year 2024. A ní ó tó ọjọ́ 2, ó tọ́jọ́ 3 tí a show àwọn olólùfẹ́ Koiki Media ní ibi tí iṣẹ́ dé ní oko wa, tí a show wọn last, tí a fi wọn àwọn èèyàn wa last. Òun náà ni. A dúpẹ́ lọ́wọ́ Elédùà tí ó ti jẹ́ ká ti ń rí tòmátòsì díẹ̀díẹ̀ ká ní inú oko wa. Ó tẹ̀ jẹ́ pé a mọ̀ pé ilá ni ó kọ́kọ́ jáde nígbà yẹn tí a fi wọn ẹ̀yin olólùfẹ́ wa wípé a ti ń ká. Nísìnyí, tòmátòsì náà ti ń jáde. Àgbàdo tí ó yẹ kó tún jáde, ẹ bá rí àgbàdo ẹ̀ ń sìn, ẹ rí pé àgbàdo ẹ̀ ò pọ̀. Due that pé eku ẹmọ́ ó ba àgbàdo wa jẹ́. Wọ́n kàn ń gé wọn jẹ ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn nǹkan tó kù. A dúpẹ́ lọ́wọ́ Elédùà tó dá àwọn nǹkan tó kù sí, tí gbogbo ẹ̀ ṣe déédéé bó ṣe yẹ kó ṣe ṣe. Ìwọ ní iṣu, ìwọ ní ata, tomatoes. Gbogbo wa la dẹ̀ mọ̀ bí tomatoes ṣe wọ́n sìn, tó wọ́n bí nǹkan mi. Ṣùgbọ́n ní méní méjì mẹ́ta, a ti ń rí díẹ̀díẹ̀ ní inú oko wa ńbí láti bí ọjọ́ 3 ń sìn. A mọ̀ pé tí àwọn nǹkan ìsebẹ̀ táwọn yẹn bá tú, tó bá tún wà available fún wa, a tún mọ̀ pé oúnjẹ ló kù tí a tún máa lé, tí a tún máa wá owó ẹ̀ kiri tá a fi rà. Ṣùgbọ́n tí nǹkan ọbẹ̀ yẹn bá ṣà ti, tí yẹn bá tẹ̀ tú, tí a bá tún ní àǹfààní sí yẹn, a tún mọ̀ pé ó tún reduce lára àwọn nǹkan tí a nílò. Ẹ rí bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ẹ rí àwọn ẹ̀gẹ́ wa. Ẹ rí àwọn ẹ̀gẹ́ yẹn jáde dáadáa, tó jáde tó fine. Ṣé ẹ ti rí àwọn tomatoes wa bẹ́ẹ̀? A sì máa lọ sí another site náà tí a gbin tomatoes sí dáadáa, a fi wọ̀nyí so that kẹ́ lè rí development tó ń lọ nínú oko Koiki Media. A dúpẹ́ lọ́wọ́ Elédùà tó jẹ́ a mọ ọjọ́ òní láyọ̀ àtàlàáfíà. Ẹ rí oko náà nìyẹn. Iṣẹ́ náà yẹ kí iṣẹ́ máa bẹ̀rẹ̀ ńbẹ̀ náà ní èní sọ̀la ńsìn, torí pé ó ti ní koríko tó yẹ ká ti máa ro sí. Ṣùgbọ́n à ń dúró de ata ẹ̀ kó gbéra, kó má di pé à lọ ń ro ata dànù láìmọ̀. So, a máa ní àǹfààní sí láti lọ sí ibi tí a gbin tomatoes sí, tó jẹ́ tomatoes nìkan la gbìn síbẹ̀ àti ata. Ẹ̀yin olólùfẹ́ Koiki Media, ẹ ṣé gan ni. Tẹ́ bá wo ọwọ́ iwájú lọ́hùn, ẹ̀fọ́ úgú, úgú lẹ̀ ń wò bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí a ti fi wọ̀nyí nígbà tí a kọ́kọ́ plant ẹ̀, ṣe rí. The second phase oko náà ni. Ẹ rí, a gbin ọ̀gẹ̀dẹ̀ gan sí oko náà, kẹ́ lè mọ̀ pé kì í ṣe kèrémí. Iṣẹ́ ń lọ ńbẹ̀ bó ṣe kẹ́ máa kó máa lọ. A ti sọ fún yín.